Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh. Yá adúgbò fún Ọlọ́run. Èní ní 38th of October 2023 tí case captain wáyé ní Federal Court ní Ìkòyí. Èyí ni wọ́n fi wọn l'adjournment. Alhamdulillahi, a ti lọ àrètí dàgbọ́n gá fún àwọn èèyàn ní update ní tí ó ṣẹlẹ̀ ní kóòtù lẹ́ni ní ṣókí, tí ò nípa kí gbogbo àwa tí a wá, kí gbogbo member Risalatul Haq àtàwọn olólùfẹ́ tí a jọ pàdé ní kóòtù lẹ́ni. Ọlọ́run má ṣàbàmì san ẹlẹ́sàn rẹ̀ o. Ìdájọ́ òdodo tí a ń fẹ́ pẹ̀lú ògo Ọlọ́run yóò bọ́ sí ṣáàlà. Àwọn lè kí àfà Johnson náà láti ìlú Iléṣà, àjọ wà ní kóòtù lẹ́yìn náà ni. So alhamdulillahi rabbil alamin. Yá wọ́n ti ọ̀rọ̀pọ̀ ṣá ọ̀rọ̀pọ̀, wọ́n ti fún adjournment sí ìjọ Wednesday on the 5, on the 5th of November, Wednesday tó ń bọ̀ gangan gan. Wọ́n lè ti dá captain padà sí prison ní Ìkòyí. So inshallah, tó bá di ọjọ́ Wednesday tó ń bọ̀, wọ́n máa gbé wá fún wọ́n lè gba bail ẹ̀, ó lè máa lọ láti àlàáfíà kékeré sí dẹ́ bẹ̀rẹ̀. So inshallah, kò ju bí ó ṣe wà lọ bẹ́ẹ̀. So gbogbo àwọn tó kù náà, ẹ yọjú sí kóòtù o. Ọgbẹ́yìn tẹ́ kù, ẹ yọjú sí kóòtù o. Wọ́n pààyàn jẹ́ kóòtù o, ọ̀dẹ́ náà yàn ń bẹ̀. So nǹkan kó fẹ́ gba ẹ̀tọ́ ẹ̀ ní Ọlọ́run gbẹ̀tọ̀ nìkan fẹ́ nìkan wa. Mo kí Barrister Ọládàyọ̀ Ògúngbè bákan náà, mo kí Ọládàyọ̀ bákan náà Adéjì. Ọlọ́run sábà mi san ilé san rẹ̀. Ẹ̀kúṣẹ́ ẹ̀kú kó lè da, kí Nàìjíríà lè da in general, táwọn àfi ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ dùn. Justice là ń wá, àfìyà jẹ anybody, àrẹ́dà ti fìyà jẹ anybody. Kí ìdájọ́ òdodo wáyé ní ohun tí àjọ ń jà fún, àtọ̀tún àtòsì. Ọlọ́mọṣẹ́ àgbẹ̀tẹ̀ nìkan fẹ́ nìkan wa. Bákan náà, mo kí fellow stars láti orí ààrẹ, ibi tó wá gbà yóò dá, láti orí ààrẹ Abdulkabir Ashafa, Haji Muftaudeen Awesu, lórí SG Ayọ̀ Abankọ́lé Muhammadu Jami, lórí Abe Kudus, lórí Sakaso Diki àti gbogbo àtàwọn àbẹ̀, Alhaji Adéyẹmí, lórí Haji Bodija, Haji Bakari Alade, àwọn ìyá méjèèjì tó wà ń bẹ, ayé cousin àti gbogbo àwọn àtàwọn àbẹ̀ tí màá rántí dá, Haji Ìdúwà náà fáwa, jazakumullahu khairan. Gbogbo àwọn àdá kò yín wọ́n ṣàmì sọ ilẹ̀ sọ̀rọ̀ àti gbogbo àwọn tí amúlé yẹn náà, jazakumullahu khairan. Ẹ̀kọ́ àdúró tí o wọ́n wà dúró tí ẹ̀kú náwó gbogbo gbà náà ní tán yẹn kéré oko délé ẹni gbé sájò. La hawla wala quwwata illa billah. Jẹ́ àwọn ọmọ yín, wọn ò nífẹ̀ẹ́ tọ́ yín dùn yín lójú ayé yín àti lẹ́yìn tẹ́ bá sí mọ́ náà. Mo lè kí bàbá náà láti lọ Canada, jazakumullahu khairan. Ọmọ sábà dúró tí wọn gbàdúrà yín. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Wọn sọ ilẹ̀ sàn rí, jazakumullahu khairan jaza. Assalamu alaikum. Mo lè kí gbogbo àwọn olólùfẹ́ nílé lẹ́yìn odi, nílé lóko, ẹ o, ẹ kó àdúró tiwa o. Wọ́n sọ àdúró tì yín o. Gbogbo tẹ́tọ́ yín náà bá há sí, kó bá yín gbà jáde ńbẹ̀. Ẹ̀yin tẹ́ ń fẹ́ gbé ìgbélu, Ọlọ́run kó ṣe ní rọrùn. Ẹ̀yin tẹ́ ti ní ogun tó máa fi gbà padà lọ́wọ́ yín kò ní kàn yín láéláé. Wala hawla wala quwwata illa billahi al-azim. Ó kí wàá lẹ́ẹ̀kan sí pé ẹ ṣeun, jazakumullahu khairan. Assalamu alaikum. Wadi Wednesday on the 5, on the 5th of November, à ń padà bọ̀ ní court inshallah. Ọlọ́mọ ṣáà gbọ́dọ̀ nǹkan kan wa. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamu ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.